Alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o. Ṣàlàyé alágbòmàrè o. Nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé màmá àgbàlagbà.
Ìlú tí ò sófin kò sẹ́ṣẹ̀. As you all know, this is a new place. You have to follow by rules and regulations. Use your body, play your game with maturity, and use your brain. And you all know pé kò gbọdọ̀ sí ìjà. Mi ò dẹ̀ gbọdọ̀ gbọ́ pé bóyá èèyàn kan mú nǹkan èèyàn kan. Ẹ gbọ́dọ̀ disobey rules and regulations mi. You all know what I'm capable of doing. So, ẹ tún ní àǹfààní láti lo anything that has to do with ewé àtegbò. Tẹ́ bá ní any issue, tẹ́ feel pé your body is not right, just come to me. I will call my doctor.
Madam Cash, abeg, shey na how we take dey do am before or level don change?
Nothing changed.
Okay.
Are we allowed to sleep out and come back the next day?
No, no. Every assignment should be done here. Please, you must all obey my rules and regulations.
Sure, Mama Cash.
See you guys later.
Ṣé wọ́n tún ti ní kẹ́ wá náà wá mọ́ bí?
Ẹgbẹ́ nu yín dákẹ́jà. Ta ló ń bá yín sọ̀rọ̀ tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ ń ṣe bó ní pátá ọdún kan ẹ̀? Ẹ mọ̀ pé ṣàlàyé lẹ́ ń bá fà. Wọ́n ní tó bá rán ọmọ níṣẹ́ ẹrú, ọmọ àfitọ́mọ jẹ. Ẹ̀yin ò ní làákàyè rárá, ẹ̀kọ́ dàgbà ni. Àwọn òpònú òṣì. Ta ló ń jẹ́ àmọ́súnrá nu yín jàre? Ọkọ yín ti wà ń ta, ẹ súnmọ́ ìwà. Ó yẹ méjì, ẹ súnmọ́ ìwà, ẹ máa bọ̀ báyẹn. Ẹ dá mi lóhùn, kí ló ṣe yín? Wọ́n ṣàyìn. Ta lórógbó ń bá yín sọ̀rọ̀? Ee, ó yẹ dúró báyẹn. Ó yẹ ẹ sún báyìí, ẹ sún báyìí. Ẹ jáde jáde kẹ́ tó máa òbí mú fún. Ó yẹ ẹ nìṣó.
Ẹ ṣàjàǹdé ná ká mọ tí ń ṣẹlẹ̀. Ẹ rí wọn, ọmọ ìdàbí ẹdìyẹ tó jò pa, wọ́n ń pa gọ́lọ́gọ́lọ́ kí. Ẹ dákun, èwo ìyàwó yín nù wọn?
Ìyá Mọ̀súrà, ṣó tán ẹ̀? Ṣé n sọ fún ẹ kó tó máa papapapò bí fìtílà tí ò lè po ẹ́? Mo sọ fún ẹ pọ́jà tí èèyàn bá ń tà, tí èèyàn bá dúró tì, tó ń fàdúrà tì, bó pẹ́ bóyá á di irú á di gbá. Àmọ́ o kọ̀, o gbọ́, àfi agídí inú yìí ní ṣáá. Sórí ibi tó kó ẹ dé báyìí, àbó rí. Ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú kẹ́ mo ṣe sọ látàárọ̀.
Àti owó ọjà àti ọjà, gbogbo ẹ̀ máa dá padà fún yín.
Èmi ò tiẹ̀ lè tó jàun sígbà mọ́, torí wọ́n ti kó sì ti kó sẹ́nu géètì ń bẹ̀ òun. Ìyìn lè tó padà mọ́, àmọ́ ká ní ọjà mi wà lórí igbá mi ni wọ́n ti tà tán látànà.
Àbí?
Àmọ́ ńgbà wọn dé, wọ́n ní ẹ èmi o, wọn ò bẹ́gbẹ́ ṣe o, mo jẹgbẹ́ lówó o, ẹgbẹ́ ń bínú sí mi o. Má ò pé àà bí mo ti wà yín jẹgbẹ́ lówó rí, wọn ò ṣe tí ò yẹ ń ṣe rí, gbogbo ohun tẹ́gbẹ́ ń sọ ni mò ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe á jẹ́ pé mo ṣẹgbẹ́ kí mo ṣe fẹ́ gbẹ́ òun n tínú fi bí mi nìyẹn tí mo fi tì wọ́n mọ́ gbági lánàá.
Ẹgbẹ́ ń gbọ́, ṣé ẹgbẹ́ ló rán yín sí? O ò lè sọ̀rọ̀, o ò ní lè sọ̀rọ̀. Ìyá wa, ẹgbẹ́ kọ́ ló rán o.
Ajíga tí wọ́n mọ́lé padà.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, àtàrùmíṣà ti ń bẹ̀bẹ̀. Má san gbogbo owó fún yín, àti owó ọjà àti ọjà tó ń kó, gbogbo ẹ̀ la máa dá padà. Ẹ ti gbọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wò, ṣé ń gbọ́ mi? Bẹ́ẹ̀ bá ṣáà ti sanwó mi tí wọ́n jẹ mí, tẹ́ ẹ sì sanwó àwọn ọmọ mi, tẹ́ ẹ sì sanwó security fàjíga, kò sí wàhálà.
Gbogbo ẹ ti di sísan, gbogbo ẹ ní máa san.
Ẹ sì sanwó ọjà tí àwọn ìyàwó ń jẹ sẹ́nu ọ̀nà òun. Ọjà mi tí wọ́n kó tá a kó sẹ́nu ọ̀nà, ẹ sanwó rẹ̀ náà. Ẹ̀yin Rọ́mọkẹ́, fún wọn lákàntì owó tá a gbà lọ́wọ́ wọn.
Ṣe ti rí ayé ẹ báyìí? Èyí ọjà ẹ ò dúró tì, èyí àwọn ọmọ ńlé ò tọ́jú. Agídí náà ni ó ṣáà ti lọ sẹ́wọ̀n báyìí, torí kò sí kékeré ẹ̀wọ̀n o. Àtẹ̀wọ̀n ìjọba, àtẹ̀wọ̀n ṣàlàyé, bákan náà ni wọn o. O ti di ex convict o. Bẹ́ẹ̀ ni, o ti di ex convict. Ẹ wo ìyá wa, ẹ ṣáà má bínú, ẹ fọwọ́ wọnú, gbogbo owó ẹ̀ ni màá san.
Ẹ tẹ́ bá ṣáà ti san gbogbo owó yín, tẹ́ ẹ sì sanwó ẹrù tí ń bẹ lẹ́nu ọ̀nà tí ìyàwó yín rà dé yín yẹn, kò sí wàhálà. Ẹ̀yin Rọ́mọkẹ́, sàkáǹtì iye tí wọ́n jẹ wá, kó o sì lọ fàjà tí ìyàwó wọn rà dé hàn, kó o fi hàn wọ́n lẹ́nu géètì, kò sí wàhálà. Bó ní àgbẹ̀fóònì, gbogbo tí ń bá ṣe ọ́ làgọ́ ara yóò gbé fòní.
Pátápátá.
Pátápátá.
So mo lè ṣe flesh to flesh, everything.
Yóò wọ́ sí rẹ̀ dáhùn ni.
Wow.
Gbẹlura lọ́gán ni.
Kí ni yóò rántí? Àbí wèrè ni gbégbé ni? Ẹ gbà bí a tó bá dé kó wá gbé nǹkan ẹ̀.
Kò rántí. Mo sọ fún gbégbé pé kò sọ sínú kínní.
Ṣàlàyé, ẹ kàlẹ́, ṣe wà okay?
Madam Cass.
Báwo dìde yín?
Àdúpẹ́.
Yeah, babe, what's up?
I'm fine, cash madam.
Èmi lọ sí ilé. Yeah, thank you.
All right. Ẹ káàbọ̀.
Káàsì tí ó kẹ́.
Cash madam. Ah, mi mọ̀ pé ẹja.
Ẹlẹ́lẹ́yà ni ọ́.
Ẹja pa.
Èmi tí mo ti sọ pé nǹkan kan ti ń fi sí mi.
Hey! Ṣàlàyé ẹ̀ láì wojú yín, láì ṣẹ́jú, láì ṣe anything, ẹ dẹ̀ wọ fíìmù yẹn. Gbàtẹ́wà ṣọ́gò ẹ ti máa balẹ̀ jẹ́.
Èmi. Mo ta lẹ́nu. Mo mọ́ sọ́ọ̀kì wọn ni. Mo sọ́ọ̀kì wọn bákan.
Ah, ẹ̀yin ni mo jọ.
Àmọ́ ní sùúrù o. Kí nìdí tí o fi pọ̀hùn dáńgbà tó rí Cash madam?
Ah, cash madam kò fẹ́ ká máa lo local level, ó ní medical kinní kan ni a máa lò, ṣé you get? So tó mo ṣe bọ́, inú mi dùn pé já gan.
Kò sí wàhálà.
Ẹ jẹ́ mo So ẹni kí n máa ṣiṣẹ́ lọ.
Gbẹrù rẹ. Gbé fò.
Flesh to flesh.
A ní yóò gbé fò ni.
Gonorrhea.
Gbé.
Gbogbo níṣe.
Gbẹlura. Gbégbé master ló ń wọ̀ ọ́n. Yóò gbé tán ni.
Ó da gbogbo system mi.
Ó gbé fònú.
Ẹ ní sweet.
Kí ni sí ọ? Ó gbé gbogbo rẹ̀ fònú.
Àmọ́ mo ṣáà ti wà okay, mo lè ṣe anything, mo lè bọ́ síbí kí n bọ́ sọ̀rùn, flesh to flesh.
Mọ̀ ṣeré rẹ lọ.
Wo tí bá ti ní ọkàn mi máa balẹ̀ ní tí bá ti rí.
Owó mi.
Máa fún yín.
3,000 ni o.
Client máa tó dé, má worry.
3,000 ni o.
Máa fún yín, ẹ̀kọ́ lẹ̀.
Wà aṣẹ́wó, mọ́ try mi o. Mọ́ try mi o. Skelebe. Wọ́n mọ ìwà dà báyìí.
Be my woman, girl. So you go come chop my dough. Got your ICC caro. I got my eyes on you. Then I feel your paro. You too self from head to toe.
Kí ni gan-an? Gàrí tèmi ò nídìí kó lówó.
Ọmọ ló jẹ mí rèé, wọ́n gbóúnjẹ tí mo wọ́n jẹ dé.
Hi, babes. Ẹ̀yin babes, ẹ̀ dẹ̀ máa calm down. Èèyàn tó ń bọ̀ tún mọ nǹkan tó fẹ́ wá bá ń bí báyìí.
Ló ṣẹlẹ̀ VH blog leléyìí o.
Dey take am easy, wetin happen?
Ọmọ ẹ̀rẹ̀, kí ló bá dé? Yéè, kí ló ṣẹlẹ̀, kí ló bá dé?
I'm here for you, babe.
Lóòótọ́?
Súnmọ́ mi
Ah, yéè, máa ná ẹ.
Ṣé kí la gbà? Mo enter now.
Ah, ó yá, ó yá, ó yá, ọmọ àìkú gbẹ.
Marshmallow.
Yẹ mi, ó pọ̀.
Slow, slow, slow. You go kiss somebody, kiss somebody, yo. Oh my God, oh no, na me and you tonight. You go kiss somebody, with somebody.
Adùn ọbẹ̀. Adùn ọbẹ̀.
Tí wọ́n bá ti gbé àyín ṣe pé ẹ kó ṣì kúrò níbẹ̀.
Ìyá mi, àbúrò daddy ẹ, kí ló ń ṣe ẹ́?
Ọ̀gá, comot for here.
Oh, ó wà bẹ́ẹ̀. Flesh to flesh.
Your mama. Oga, comot for here.
Ah, which one be my mama? You no do, na him be say you no do.
Ọ̀gá, move, move. Ah.
Bad market na eléyìí.
Fresh to fresh.
Ah,
Who wants? I dey here o.
Wàá jẹ́ ẹ̀fọ́.
You want?
Oh.
I need go get money. Sorry.
I will give you everything.
Go get my money.
Your money.
So you pay me?
Money is nothing.
You know it's double.
Money is nothing.
Oh. Let's go there. Kúrò bí jàre. Skin to skin. Báwo ló ṣe máa ń ṣe?
Mo fọ́ o.
Ẹ wò, mi ò fọ́ lásán, mo fọ́ yamayama. Flesh to flesh.
Calm down. Kí ló dé tó ń gbọ́ báyìí?
Calm down.
Mo sọ fún ẹ pé owó lọ́wọ́, ẹ̀yìn nílẹ̀ ni. Àti pé flesh to flesh là ń san pa èyí. Double owó mi.
Máa fún ẹ lówó ẹ. Ah, ìwọ ṣe ni wọ́n jẹ́ kí n gbé odò já. Máa fún ẹ lówó wo. Owó yẹn ló kéré jù, máa fún.
I don't understand. Come on, jọ, come on. Kí mi ò ní fún mi lọ́wọ́, wàá kàn gbé mi sílẹ̀, ṣé mo gọ̀ ọ́ ni?
Kò sí problem. Owó tó bá ti níye náà.
So o lè kó sílẹ̀. Kò tí ì gbọ́ bọ̀bọ̀ yìí.
Gbà gbà, èmi náà fi lé wọ mọ́tò lọ́dún. Ìwọ náà ní ìdàtí ká o. Wo ó ní ìdàtí ká o.
Ó ní kí n bọ́ aṣọ.
Fine girl with the bad girl.
Babe, how far? How she still dey do am?
I no know, babe.
Make she come here,
Make she gist us.
Caro, Caro, how far?
I dey o.
Babe, Tell me, between me and you, tell me how you take dey do am.
How far now?
You know say I be your padi. So já mi sí. Já mi sí bó ṣe ń lọ now.
Sọ fún wa, jẹ́ ká mọ̀ náà.
Ẹ fẹ́ mọ̀ dí abájọ mi. Ṣé answer sí question tí mo béèrè lọ́wọ́ ẹ?
Ẹ fẹ́ mọ̀ dí abájọ mi.
No wahala now, dey do am dey go.
Àìmọ̀dí abájọ ló fọ́ wọn lórí.
Wọ́n fẹ́ mọ̀ dí abájọ mi.
Caroline, how far now?
I dey.
Abeg, girl dey do am. Na so you dey do am every time.
Ask her o, I don ask her, she no gree tell me.
We be your babe, sabi, you be your friend.
Ah. Ǹjẹ́ àìsí?
Ciao, sí.
Mo ń bà.
Wetin happen?
She say she want my dough. I want to chop your pole. I tell her say she go give me love, I go carry your matter go. She say she want my dough. I want to chop your pole. I tell her say she go give me love, I go carry your matter go.
Madam Cash.
Yeah.
The last time tí mo gba sample àwọn girls yẹn.
Okay.
When I got to my office, mo carry out àwọn test yẹn. But I was not really convinced. So mo ní láti check results yẹn again, again and again. Here is the result.
Okay.
Flaky Adeoye.
Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí. Nọ́mbà wá alágbòmàrè nígboro. Àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù. Wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí. Nọ́mbà wá alágbòmàrè nígboro. Àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù. Wá Síbí kò wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí. Nọ́mbà wá alágbòmà ní ìgboro. Àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù. Wá síbí kò wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé.